Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ń gbọ́ láti wò láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Jídé Mọ́rọ́fólú ní oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà. Kíkópọ̀ àwọn oníwàásù àgbà Archdeacon àti Kánónì Canon ti ìjọ Àgùdà ti orílẹ̀-èdè Nàìjíríà ní Ìjẹ̀bú ni wọ́n ti rọ̀ láti má rẹpẹtẹ ní Síónì, ṣùgbọ́n kí wọ́n fi ara wọn jìn fún ohun tí ó tọ́ àti láti tẹ̀síwájú àti láti máa darí àwọn èèyàn sí ọ̀dọ̀ Jésù Kristi nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà Ìjẹ̀bú Anglican Church Diocese of Nigeria, Ẹni ọ̀wọ̀ Peter Ògúndípẹ̀ fi rírọ̀ yìí léde nígbà tí wọ́n ń ṣe àkópọ̀ Venerable márùn-ún sí Archdeaconry, tí wọ́n sì ṣe àfihàn àwọn ẹni ọ̀wọ̀ Kánónì pẹ̀lú ìfòyèdánilọ́lá Kánónì ní Dáúsìsì ti Ìjẹ̀bú. Anthony Gadunu jábọ̀ ìròyìn wípé ìsìn ìjọ jẹ́ ọ̀kan nínú àwọn ètò pàtàkì láti sàmì ayẹyẹ 50 ọdún tí dáúsìsì náà. Ẹ gbọ́ láti ẹnu rẹ̀ sí i.
Lára àwọn àlùfáà 15 tí wọ́n gbéga láti ṣèrànwọ́ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà ní Dáúsìsì Ìjẹ̀bú ti ìjọ Anglican Church of Nigeria ní Venerable Olúfẹ́mi Ọdẹ́yẹmí, ẹni tí wọ́n gbéga sí ipò Archdeacon. Nínú ìwàásù rẹ̀ lẹ́yìn ayẹyẹ ìfìdímúlẹ̀ àti ìgbéga àwọn olóyè ìjọ tuntun náà, Bíṣọ́ọ̀bù Dáúsìsì Ìjẹ̀bú Peter Olùdípẹ̀ gba àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbéga àti àwọn tí a dá lọ́lá fún oyè Canon níyànjú wípé kí wọ́n ka ipò tuntun wọn sí ìpè sí iṣẹ́ ìránṣẹ́ fún Ọlọ́run. Ó tún rọ̀ wọ́n pé kí wọ́n máa wá ìtọ́sọ́nà Ẹ̀mí Mímọ́ ní gbogbo ìgbà kí wọ́n lè mú ojúṣe wọn ṣẹ ní ọ̀nà tí ó yẹ.
Ipasẹ̀ iṣẹ́ ìtàdé pè wọ́n sí yìí, oore ọ̀fẹ́ yìí wọ́n ní láti fi ṣiṣẹ́ ju tàtẹ̀yìnwá lọ ni, kí wọ́n tún lè wúlò sí fún Ọlọ́run, kí wọ́n lè jẹ́ ohun èlò ààyò lọ́wọ́ Ọlọ́run, kí Ọlọ́run lè lò wọ́n fún ìdàgbàsókè iṣẹ́ rẹ̀.
Lẹ́yìn náà, àwọn ẹbí, ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ péjọ láti bá àwọn àlùfáà tí wọ́n gbéga náà yọ̀, wọ́n sì fi ayẹyẹ ìdúpẹ́ hàn sí Ọlọ́run. Nígbà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, Archdeacon tuntun Olúfẹ́mi Ọdẹ́yẹmí pẹ̀lú aya rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá tí wọ́n fi fún un, wọ́n sì ṣèlérí láti máa fi gbogbo agbára wọn ṣiṣẹ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run.
Ohun kan ni pé mo béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run láti lè ràn mí lọ́wọ́ láti lè ṣe jẹ́ olótìtọ́ àti ṣe bó ti tọ́ àti bó ti yẹ, láti mú inú ẹni tó pè mí dùn àti olórí dáọ́sìsì yìí.
Inú mi dùn, ayọ̀ mi dẹ̀kun, because tí èèyàn bá ṣiṣẹ́ ó yẹ kó ní gbéga. So gbéga ọdẹ tí ìwọ ọrùn ìlà ọrùn Ọlọ́run ló ń gbéyàn ga. So a dúpẹ́ pé Ọlọ́run náà ti wà, ó gbé wa ga.
Bàbá ìjọ àti ọmọ ìjọ míì ní Christ the Saviour Anglican Church, Ìta Márùn-ún Alárọ̀, Ìjẹ̀bú ṣàpèjúwe ìgbéga Archdeacon Ọdẹ́yẹmí gẹ́gẹ́ bí ohun tí ó tọ́ sí tí ó sì yẹ fún un.
Gbàgbọ́ wípé ìgbéga yìí látọ̀dọ̀ Olúwa ni. Olúwa fi dá wa lọ́lá ní church wa àti ìdílé wọn nítorí gbogbo iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tí ẹni ọ̀wọ̀ wa tó ń gbé ṣe.
Ìgbéga ilé tó dẹ̀ wáyé wọ́n pé ohun tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣètò ni, kò ń ṣe nǹkan tí èèyàn lè fi agbára fà mọ́ra, so Ọlọ́run ló ṣètò ẹ̀.
Ayẹyẹ ìgbéga àti yíyan àwọn olóyè ìjọ náà sípò jẹ́ ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé láti ṣe ayẹyẹ ọdún 50 ìdásílẹ̀ Dáúsìsì Ìjẹ̀bú ti Anglican Church of Nigeria. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ̀ ló ń jábọ̀ ìròyìn.
Àwọn àgbáríjọ ìmáàmù àti àlùfáà ti mọ́ṣáláṣí ńlá Ìjẹ̀bú Òde pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àgbáríjọ ìmáàmù àti àlùfáà ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Edo àti Delta ti fi oyè aṣíwájú àdínní obìnrin dá olórí àgbà Mọ́rílíàtù Ìyálóde Adétọ̀nà lọ́lá fún mímọ rírì àwọn ipa rẹ̀ fún ìtànkálẹ̀ Ìsìláàmù àti iṣẹ́ ìrànwọ́. Fatima Hasan jábọ̀ wípé ayẹyẹ náà tí ó lárinrin kó àwọn ọ̀jọ̀gbọ́n nínú Ìsìláàmù jọ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Fún ìmọrírì rẹ̀ nípa ìdàgbàsókè àti ìgbélárugẹ ẹ̀sìn Islam, olórí àgbà Mọ́rìlíàt Ìyábọ̀dé Adétọ̀nà Ni wọ́n ti wé ìborùn oyè aṣíwájú àdínì obìnrin tilẹ̀ Yorùbá lé lórí láti ọwọ́ àwọn ẹgbẹ́ ìmáàmù àti àfáà mọ́ṣáláṣí gbogbogbò ti Ìjẹ̀bú Òde pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ ìmáàmù àti àfáà ilẹ̀ Yorùbá ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Delta. Ayẹyẹ ọ̀hún ni ó gbéra sọ ní mọ́ṣáláṣí gbogbogbò Ìjẹ̀bú Òde níbi tó ti kó tolórí tẹlẹ́mù àwọn àfáà àgbààgbà ilẹ̀ Yorùbá jọ. Ìwé ìborùn fún aṣíwájú àdínì obìnrin tuntun ilẹ̀ Yorùbá ni ó wáyé láti ọwọ́ àwọn ẹgbẹ́ ìmáàmù àti àfáà. Lẹ́yìn wàgbà náà ni wọ́n wá fún un ní ìwé ẹ̀rí méjì ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tí kan wáyé láti mọ́ṣáláṣí gbogbogbò ti ìlú Ìjẹ̀bú Òde tí kejì náà sì wá láti ẹgbẹ́ ìmáàmù àti àfáà ilẹ̀ Yorùbá ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Delta. Nínú wáàsí tí Alhaji Quadri Ọláwọ̀rẹ́ lẹ́ni tí í ṣojú Mùdírù Markaz Agége ń ṣe ni ó ti sọ kókó ìwéláwàní nínú ẹ̀sìn Islam, léyìí tó sì rọ àwọn mùsùlùmí tí ó wà níbẹ̀ láti tẹpẹlẹ mọ́ sísìn Ọlọ́run Ọba Allah.
Ẹ̀sìn àti ìwà ni wọ́n rí lára wọn tí wọ́n fi yàn wọ́n ní aṣíwájú àdínní obìnrin. So ẹ̀sìn àti ìwà yẹn náà la gbà wọ́n nímọ̀ràn yìí pé kí wọ́n má lẹ̀ ń pa ẹ̀, kí wọ́n má tẹ̀síwájú.
Lára àwọn tó tún sọ̀rọ̀ níbẹ̀ ni akọ̀wé gbogbogbò ẹgbẹ́ ìmáàmù àti àfáà ilẹ̀ Yorùbá, níbi tó ti rọ olóyè tuntun ọ̀hún láti lo agbára rẹ̀ àti ìrànwọ́ rẹ̀ fún ẹ̀sìn Islam. Lẹ́yìn wàgbà náà ni alága ayẹyẹ náà, ọmọ aláyẹyẹ náà àti àwọn èèyàn jàǹkànjàǹkàn náà wá ṣàpèjúwe oyè náà gẹ́gẹ́ bí ìka tó tọ́ símú tí wọ́n fi ń romú.
Obìnrin dáadáa ni wọ́n. Wọ́n jẹ́ nìkan tó yẹ kó wọ́n ń tẹ̀lé àṣẹ ọkọ wọn. Látìgbà tí ọkọ wọn ti lọ ni wọ́n ti máa ń rántí àwọn àáfàá, ni wọ́n ti rántí gbogbo àwọn èèyàn. Àwọn dáadáa tí bàbá yẹn wá ṣe náà làwọn èèyàn fi rò ó pé kánjọ kan fún wọn ní aṣíwájú àdínì tóbìnrin of Yorùbá land.
A gbàdúrà fọlọ́run Ọba Elédùmarè kó fún wọn lẹ́mìí gígùn sí i, kó fún wọn lálàáfíà, kó fi gbà lo orí ètò ọjọ́ ìgbà yìí, kó pẹ́ fún wa, kó ṣe ojúṣe wọn.
A máa ń ṣe láti fi ọ̀nà àwọn tí wọ́n ṣe dáradára fún Islam, tí wọ́n jẹ́ kí Islam kó lọ wájú. A máa fi ń gbóríyìn fún wọn.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ àti ìmọrírì fún Ọlọ́run ni olóyè tuntun ọ̀hún tí í ṣe olórí àgbà Mùrìlíyàt Ìyábọ̀dé Adétọ̀nà náà darapọ̀ mọ́ àwọn ọmọ rẹ̀, mọ̀lẹ́bí, àwọn Afẹ́nifẹ́re àtàwọn jàǹkànjàǹkàn tó wà níbẹ̀ tí wọ́n sì fẹsẹ̀ rajó. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Lára akitiyan láti gbé lárugẹ kíkópa nínú ètò ìdìbò síwájú ìdìbò gbogbogbò tí ó ń bọ̀ ní ọdún tí ó ń bọ̀, àwọn tí ọ̀rọ̀ kàn ní Ìlese Ìjẹ̀bú ti tẹpẹlẹ akitiyan fún ìlanilọ́yẹ̀ àwọn tí ó yẹ fún láti fi orúkọ wọn sílẹ̀ àti láti gba ìwé ìdìbò alálòpẹ́. Fatima Hasan wà ní Ìlese, ẹ gbọ́ lẹ́nu rẹ̀ sí i.
Pẹ̀lú bí ìbò gbogbogbò ọdún 2027 ṣe ń súnmọ́lé, wọ́n rọ àwọn olùgbé Ìlese-Ìjẹ̀bú láti lọ forúkọ sílẹ̀ kí wọ́n sì gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n sì kópa nínú ìlànà ìdìbò náà. Ìpè yìí ni wọ́n ṣe níbi ètò ìlanilọ́yẹ̀ lórí ìforúkọsílẹ̀ olùdìbò tí ẹgbẹ́ tó wà fún ọ̀rọ̀ ìdàgbàsókè Ìlese lábẹ́ ìdarí alága rẹ̀, Aṣíwájú Kúnlé Kalẹ̀jayé ní gbọ̀ngán ìpàdé ẹgbẹ́ náà ní Ìlese Ìjẹ̀bú. Kókó ètò náà ni "Forúkọ sílẹ̀ lónìí, pinnu ọ̀la: Mú Ìlese àti àwọn agbègbè tó yí i ká lágbára sí i nínú ìkópa òṣèlú." Ètò náà kó àwọn aṣáájú ìlú, aṣáájú ẹ̀sìn, àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò, àwọn ẹ̀ṣọ́ ààbò, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò ọjà àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn jọ. Alága ẹgbẹ́ ìdàgbàsókè náà, Aṣíwájú Kúnlé Kalẹ̀jayé, ṣàpèjúwe ìforúkọsílẹ̀ ìdìbò gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ìkópa nínú ìṣàkóso ìjọba tiwantiwa, ó sì rọ gbogbo ẹni tó bá pé ọmọ ọdún 18 àti jù bẹ́ẹ̀ lọ láti gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n sì dìbò fún ẹni tó wù wọ́n nígbà ìdìbò. Ní ọ̀nà kan náà, Lápẹ̀kun ti Ìlese Ìjẹ̀bú, Olóyè Ọlálékan Ẹ̀mídà kìlọ̀ fún àwọn ènìyàn láti yẹra fún títa ìbò.
Ní fífi yé wọn pé ẹni tí ó bá ta ìbò rẹ̀ ń fi ọjọ́ ọ̀la ara rẹ̀ sínú ewu.
Ó kù ọ̀sẹ̀ kan tá a máa jáde, ọ̀sẹ̀ kan tó kù tó parí ẹ̀, inú ọ́fíìsì wa ní local government láti máa ṣe ní gbogbo local government 20 tó wà ní Ogun State. A rọ gbogbo èèyàn kí wọ́n jáde kán wá forúkọ wọn sílẹ̀.
Àmọ̀ràn mi ni wípé pẹ̀lú ìpolongo àti ìpè tá a pè lónìí, kí àwọn èèyàn wa kí wọ́n dìde, gbogbo àwọn tó bá ti kọjá ọmọ ọdún 18 kí wọ́n lọ forúkọ sílẹ̀.
Nígbà tí wọ́n ń bá oníròyìn sọ̀rọ̀, ọ̀gá àgbà ọlọ́pàá fún ẹkùn ti Ìgbẹ̀bà, olórí ẹ̀ka tó wà fún ètò gbogbo ní àjọ olùdìbò àpapọ̀ ní ìpínlẹ̀ Ògùn àti àwọn alábàáṣe mìíràn tẹnumọ́ pé ó ṣe pàtàkì kí gbogbo ẹni tó pé ọmọ ọdún 18 àti jù bẹ́ẹ̀ lọ forúkọ sílẹ̀ kí wọ́n sì kópa ní àlàáfíà nínú gbogbo ìlànà ìdìbò. Ètò náà parí pẹ̀lú ìlérí tuntun láti ọ̀dọ̀ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ pé wọn yóò máa bá iṣẹ́ ìlanilọ́yẹ̀ olùdìbò lọ kí wọ́n sì máa gbé ìkópa àwọn ará Ìlese àti àwọn agbègbè tó yí ká nínú òṣèlú ga sí i. Láti Ìlese Ìjẹ̀bú, Fatima Hasan ló ń jábọ̀ ìròyìn.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ti mú dá àwọn olùgbé Ìjẹ̀bú àtàgbègbè rẹ̀ lójú níbi títújáde afẹ́fẹ́ gáàsì tí ó ti ń ṣe lemọ́lemọ́ ní ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn kí wọ́n má ṣe bẹ̀rù. Ó ṣe àfikún yìí wípé òórùn náà ò mú ewu bá ìlera tàbí mú ewu bá agbègbè. Ìdánilójú yìí wáyé bí ìjọba ṣe bá àwọn tí ọ̀rọ̀ kàn ṣe ìpàdé láti jẹ́ kí àwọn aráàlú mọ bí wọ́n ṣe ń dojúkọ ìṣẹ̀lẹ̀ náà láti mú wá sópin. Anthony Gadun jábọ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn gangan gbé oríyìn fún ìjọba ìpínlẹ̀ fún ìgbésẹ̀ akin tí wọ́n sì fi ìgboyà hàn wípé ìṣẹ̀lẹ̀ náà yóò di àfihẹ́yìn tí eégún aláré ń fiṣọ. Ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 tí ìṣẹ̀lẹ̀ òórùn afẹ́fẹ́ gáàsì ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Our Lady of Apostles Secondary School ní Ìjẹ̀bú-Òde, ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ń sa gbogbo ipá wọn láti mọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà kí ó má baà tún ṣẹlẹ̀ mọ́. Láti jẹ́ kí àwọn ará ìlú Ìjẹ̀bú-Òde àti agbègbè rẹ̀ ní ìmọ̀ nípa ọ̀rọ̀ náà, ìjọba ìpínlẹ̀ Ògùn nípasẹ̀ ìjọba ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àyíká pèpàdé àwọn alábàáṣiṣẹ́pọ̀ láti ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí ìjọba ti gbé àti àwọn àbájáde ìwádìí tí wọ́n ń ṣe títí di àsìkò yìí.
Báwo ni ó ṣe lè pọ̀ tó? Kí ni ìjọba lè ṣe tó bá jẹ́ nǹkan tí ìjọba máa depressurize ẹ̀ débi pé agbára gáàsì ò ní jáde sókè?
Ẹ bá ti rí i pé à ń gbóòórùn gas yẹn, ẹ má panic. So mask kọ́ ni answer o, wet handkerchief. Tẹ bá dẹ̀ ti rí i pé ẹ̀ ń gbóòórùn gas yẹn, ẹ jọ̀ọ́ ẹ pé àwọn ambulance. Tẹ bá ti gbóòórùn rẹ̀ yín àbí àwọn èèyàn tó wà around yín, tẹ bá tẹ̀rọ àwọn èèyàn lẹ́bàá títì tẹ rí pé ó ń ṣẹlẹ̀ sí, ẹ pé ambulance service wa.
So mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọmọ wa, ibi tó máa ti kàwé, tọkàn wọn máa balẹ̀, táwọn tíṣà tó máa ti ṣiṣẹ́ wọn tí ò ní sí pé ẹ̀rù ń bà wọ́n, irú ẹ̀ gangan la fẹ́. Irú ẹ̀ ló jẹ́ pé nígbà tí àwọn tó ń ṣèdánwò tá a rí pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, àwọn ẹni tó ń ṣèdánwò kó tún máa fi ẹ̀gbẹ́ kan máa wò pé àṣé gáàsì ń rùn láì ní àwọn tó ń ṣèdánwò náà ká ṣe àkọ́kọ́ wọn lọ, ká kó wọn lọ sí akọ́ wọn, àwọn ti àwọn lady, a kó wọn lọ sí Muslim College, àwọn ti AGGS, a kó wọn lọ sí Adéọlá.
Àwọn alábàáṣiṣẹ́pọ̀ mìíràn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìlera ti Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásítì Àgọ́-Ìwòyè sọ pé ìṣẹ̀lẹ̀ náà lè jẹ́ àbájáde ìyípadà ojú ọjọ́ àgbáyé, wọ́n sì fi dá àwọn olùgbé agbègbè náà lójú wípé kò sí ewu kankan sí ẹ̀mí ènìyàn tàbí àyíká. Nínú àwọn ọ̀rọ̀ wọn, àwọn òbí, olùkọ́ àti àwọn aṣáájú àdúgbò yin ìjọba ìpínlẹ̀ fún ìgbésẹ̀ kíákíá tí wọ́n ń gbé, wọ́n sì ṣe ìlérí láti tẹ̀síwájú ní bíbá ìjọba fọwọ́sowọ́pọ̀ títí àṣírí ohun tí ó ń fa òórùn afẹ́fẹ́ gáàsì náà yóò.
Ẹ̀yin ará, ìwọ̀nba ìròyìn tá a nílò ní fún yín nu, èyí tó kù ó dọ̀la. Kó tó dìgbà náà, ká sùn re o, ó dàárọ̀.